Gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ti sọ fún yín láyé yìí, ó jẹyọ láti inú ìbáṣepọ̀ yín pẹ̀lú wọn ni. Bẹ́ẹ̀ ṣe ń dàgbàsókè sí ni ọ̀rọ̀ wọn bẹ̀rẹ̀ sí í yé yín dáadáa. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló rí nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí. Wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí pé ẹ gbà wá gẹ́gẹ́ bí ọmọ, a sì dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti darí wa ní ayé yìí àti láti lè fi ọ̀rọ̀ yín yé wa. Olúwa, gbàdúrà wípé gbogbo ohunkóhun tó jẹ́ ìfẹ́ yín tó ṣókùnkùn sí wa, gbogbo ẹ̀ ní kẹ́ ẹ bá wa tàn mọ́lẹ̀ sí wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, a gbàdúrà yìí pé kẹ́ ẹ ṣí wa ní ojú ẹ̀mí, kẹ́ ẹ ṣí wa ní etí ẹ̀mí pẹ̀lú, ká lè mọ èyí tó jẹ́ ìfẹ́ yín láti inú ọ̀rọ̀ yín wá. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní ní ẹ̀kọ́ kẹsàn-án lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a pè ní ìtọ́ni nípa ẹ̀mí Ọlọ́run. Ìyẹn ní ọ̀nà tó jẹ́ wípé Ọlọ́run fi ń gbà darí wa. Nínú ẹ̀kọ́ tó kọjá, nǹkan tá a bára wa sọ òní nípa wípé Ọlọ́run máa ń darí wa wá láti inú. Ìyẹn láti inú, tẹ́ bá sọ pé láti inú, à ń sọ láti inú ẹ̀mí wa. Ẹ̀mí wa, àbẹ́ ẹ mọ̀ pé èèyàn náà ní ẹ̀mí. Bẹ́ẹ̀ ni, Bíbélì pè wá ní ẹ̀mí, ọkàn àti ara. Ẹ̀mí, ọkàn àti ara, ó jẹ́ abala tá a lè pín ènìyàn sí. Ènìyàn ó pín sí ẹ̀mí, ọkàn àti kíni o, àti ara, àti ara. Nítorí náà, tá a bá ń sọ nípa ìbáṣepọ̀ ènìyàn pẹ̀lú Ọlọ́run, abala àwo la fi ń bá Ọlọ́run, la fi ń ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, òun náà ni kíni o, ẹ̀mí, ẹ̀mí, ẹ̀mí wa. Ẹ̀mí ò sì ṣe é fojú rí. Bíbélì sọ pé ẹ̀mí ni Ọlọ́run, ẹ̀mí ni Ọlọ́run. Nítorí náà, tọ́lọ́run ó bá bá wa sọ̀rọ̀, níbo ni ó ti bá wa sọ̀rọ̀? Yóò bá wa sọ̀rọ̀ ní ẹ̀mí. Ìgbà míì wà tó yẹ pé tá a bá ka inú Bíbélì wa, a lè rí kí Bíbélì pé ẹ̀mí náà ní ọkàn nígbà míì. Ìyàtọ̀ bẹ̀ kò kí sábà, àwọn ẹsẹ̀ Bíbélì wà tó jẹ́ pé wọn kì í sábà fi ìyàtọ̀ sí ní méjèèjì. Nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní spirit and soul, spirit and soul. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti bá wa sọ, torí pé nǹkan tó jẹ mí lógún jù nínú ẹ̀kọ́ yìí, òní láti lè fi hàn wá bí Ọlọ́run ṣe máa ń bá wa sọ̀rọ̀, pàápàá jùlọ láti inú wa wá. Nítorí náà, tọ́lọ́run ó bá bá wa sọ̀rọ̀, láti inú wa wá ni Ọlọ́run ó ti bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n ìṣòro tó wà ń bẹ̀ òun ni wípé èrò ọkàn náà láti inú lò náà ti ń wá. Nítorí náà, a nílò láti fi ìyàtọ̀ sí méjèèjì wípé nǹkan tí mò ń gbọ́ láti inú mi yìí o, èrò ọkàn mi lásán ni jàre, tàbí láti lè sọ wípé Ọlọ́run ló ń bá mi sọ̀rọ̀. Nítorí náà, nǹkan tí a ti ṣe ni pé nínú ẹ̀kọ́ tó kọjá, a fi hàn wá nípa àwọn èrò tàbí nǹkan tó yẹ pé a lè gbọ́ tó wá láti inú, ṣùgbọ́n tó jẹ́ pé kò lè jẹ́ pé láti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Báwo la ṣe mọ̀? Òun ni wípé a lo ọ̀rọ̀ Ọlọ́run èyí tá a ti kọ sílẹ̀, nítorí pé mo máa ń sọ fún wa wípé tá a bá ń sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá ń sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run, irú ọ̀rọ̀ Ọlọ́run méjì ló wà. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, irú ọ̀rọ̀ Ọlọ́run méjì ló wà. Báwo ni a ṣe mọ̀? Irú a rí ọ̀rọ̀ Ọlọ́run yìí tí a pè ní àkọsílẹ̀. Àkọsílẹ̀ ìyẹn ni pé èyí tó yẹ pé wọ́n ti kọ sílẹ̀, òun ni Bíbélì tá à ń gbé káàkiri tá à ń kà. Nínú rẹ̀ a ó rí ọ̀rọ̀ Ọlọ́run èyí tó jẹ́ pé a ti kọ sílẹ̀ tí ò lè yí padà. Nítorí náà, àkọsílẹ̀ nìyẹn èyí tá a ti kọ sílẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wà tó yẹ pé tó ní í ṣe pẹ̀lú ohùn Ọlọ́run. Ohùn Ọlọ́run ìyẹn ni pé ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run ń sọ fún wa. Nítorí pé oríṣiríṣi nǹkan wà tó jẹ́ pé a nílò ìdarí àtàbí ìtọ́ni nípa wọn, ṣùgbọ́n tó jẹ́ pé tá a bá ka Bíbélì a ní rí wọn, nítorí pé wọn ò kọ sílẹ̀ nínú Bíbélì. Ó ní í ṣe pẹ̀lú bóyá nǹkan bá, bóyá Ọlọ́run sọ fún wa pé ìjọba ẹ̀ ni kó lọ darapọ̀ mọ́, Tàbí ìlú báyìí ni kó lọ máa gbé, tàbí òwò báyìí ló yẹ kó máa ṣe, tàbí iṣẹ́ báyìí ló yẹ kó bẹ̀rẹ̀. Nítorí náà ìyẹn ní í ṣe pẹ̀lú kí ni o, ohùn Ọlọ́run, kò ní í ṣe pẹ̀lú àkọsílẹ̀. Ṣùgbọ́n lóòótọ́ lóòótọ́ kò ní í ṣe pẹ̀lú àkọsílẹ̀ tó ìyẹn ni ohùn Ọlọ́run kò ní í ṣe pẹ̀lú àkọsílẹ̀. Ìlànà kan tá a wá nílò láti lò nípa ohùn Ọlọ́run ó ní wípé kò gbọ́dọ̀ tako àkọsílẹ̀. Ìyẹn ni pé a lè gbọ́ nǹkan kan, a lè sọ wípé Kìrìsìtẹ́nì ò lè sọ wípé báyìí báyìí lọ́lọ́run sọ fún mi, kó wá tako ọ̀rọ̀ Ọlọ́run tá a ti kọ sílẹ̀. Ìyẹn ni pé Ọlọ́run ń tako ara rẹ̀ nìyẹn, Ọlọ́run ò sì ní tako ara rẹ̀. Nítorí náà la fi sọ fún wa nípa àwọn nǹkan tó jẹ́ wípé a lè gbọ́, bóyá ẹlòmíín sọ fún wa ni o, tàbí èyí tó yẹ pé àwa gan sọ wípé ìdarí Ọlọ́run ni, ṣùgbọ́n tó jẹ́ wípé kò gbọ́dọ̀ tako àwọn nǹkan kan nípa àwọn tá a kọ sílẹ̀. Ìyẹn ni pé nínú ẹ̀kọ́ tó kọjá tá a fi sọ nípa ìbẹ̀rù, a sọ nípa ìbẹ̀rù, a sọ nípa ẹ̀sùn ẹ̀ṣẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A sọ wípé gbogbo àwọn nǹkan yẹn, tá a sọ nípa àníyàn náà, àníyàn ayé yìí, wípé àwọn nǹkan yẹn kò ó gbọ́dọ̀ àwọn ọmọ ń jẹyọ nínú èrò ènìyàn, nínú èrò ènìyàn náà ló ti máa ń jẹyọ, ṣùgbọ́n kò lè jẹ́ ọ̀nà tí Ọlọ́run fi ń darí wa. Irú àwọn èrò yẹn, àwọn èròkérò tó bá ti wá, tó bá jẹ́ pé lábẹ́ àwọn nǹkan wọ̀nyí, lábẹ́ àwọn ìsọ̀rí yìí ńlá lè pín èrò yẹn sí tàbí tó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí, kò lè jẹ́ ìdarí Ọlọ́run, nítorí wípé àwọn nǹkan yẹn ó tako nǹkan tó jẹ́ wípé Ọlọ́run máa ń ṣe tàbí nǹkan tí Ọlọ́run máa ń sọ. A rí oríṣiríṣi àwọn tí Ọlọ́run darí nínú Bíbélì. Kò sí ìgbà kankan tó jẹ́ wípé Ọlọ́run lo àwọn nǹkan wọ̀nyí láti ṣe ìdarí wọn. Nítorí náà a gbọ́dọ̀ mọ̀ wípé ohunkóhun tó bá ti mú àwọn nǹkan yẹn wá, tó bá ti mú bí ẹ̀sùn ẹ̀ṣẹ̀ wá sọ́kàn wa, tó mú ìbẹ̀rù wá, tó wá mú àníyàn wá, a jẹ́ pé kò ń ṣe ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá nìyẹn. Nítorí náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, láti wá mọ ohun Ọlọ́run nínú èrò wa, a gbọ́dọ̀ jáfáfá nípa ti ẹ̀mí. Ṣé nǹkan máa ń sọ fún wa wípé ìdarí látọ̀dọ̀ Ọlọ́run kò ń ṣe nǹkan tó jẹ́ wípé yóò kàn dédé, èèyàn kàn dédé rí i pé látòní lọ́lọ́run tí Ọlọ́run máa ń darí mi. Ó máa ń jẹyọ láti inú ìbáṣepọ̀ èèyàn pẹ̀lú Ọlọ́run ni. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ nípa ti ara. Gbogbo wa gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, a ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n súnmọ́ wa, bóyá àwọn mọ̀lẹ́bí wa ni o tàbí àwọn ẹlòmíràn tó jẹ́ pé a súnmọ́ pẹ́kípẹ́kí dáadáa. Ẹ jẹ́ kí n wá lo àpẹẹrẹ ìbáṣepọ̀ láàárín bàbá àti ọmọ nípa ti ara. Ẹ̀yin tó bá yẹ pé ẹ ní bàbá nípa ti ara, tó yẹ pé bóyá ẹ mọ bàbá nípa ti ara, bóyá ó sì wà láyé ni tàbí tí ò wà láyé, tí ò sì láyé mọ́, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ǹjẹ́ ẹ lè rántí ìgbà tó jẹ́ wípé ẹ kọ́kọ́ bá bàbá yín sọ̀rọ̀ rí? Ó ṣeé ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó yẹ pé a ní rántí ìgbà yẹn, nítorí pé ọwọ́ wọn la dàgbà sí, tàbí tá a bá ìyá wa sọ̀rọ̀ rí, nítorí pé ọwọ́ wọn la dàgbà sí. Ṣùgbọ́n ṣé ẹ lè rántí àwọn gbólóhùn kan tẹ́ ti gbọ́ látẹnu wọn? Bẹ́ẹ̀ ni, lóòótọ́ lóòótọ́ ẹ lè rántí ìgbà àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ bá yín sọ̀rọ̀, nítorí pé gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ti sọ fún yín láyé yìí ó jẹyọ láti inú ìbáṣepọ̀ yín pẹ̀lú wọn ni. Bẹ́ẹ̀ ṣe ń dàgbàsókè sí ni ọ̀rọ̀ wọn bẹ̀rẹ̀ sí í yé yín dáadáa. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló rí nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Kì í ṣe pé Ọlọ́run ò kì í bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n ó lè má yé wa tàbí ká tiẹ̀ má mọ̀ pé òun ni, nítorí pé àti ìmọ̀ yàtọ̀ dáadáa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ìdàgbàsókè nínú ẹ̀mí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń jẹ́ kí ohùn Ọlọ́run kó farahàn fún yàn gẹ́gẹ́ bí ohùn Ọlọ́run, tí ò ní farahàn fún yàn gẹ́gẹ́ bí èrò, nítorí pé à ń dàgbàsókè sí nínú ẹ̀mí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹnikẹ́ni tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ò já mọ́ nǹkan kan fún un tẹ́lẹ̀, ìyẹn ni pé ọ̀rọ̀ Ọlọ́run tá a kọ sílẹ̀ sẹ́yìn, mo fi irú ọ̀rọ̀ Ọlọ́run méjì hàn wá. Ọ̀rọ̀ Ọlọ́run yìí tá a kọ sílẹ̀, àkọsílẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, tó bá jẹ́ wípé kò já mọ́ nǹkan kan fún un, ohùn Ọlọ́run náà ò ní já mọ́ nǹkan kan fún un, nítorí pé ìhà tí ó ń kọ sí èyí tá a kọ sílẹ̀, òun náà ni ó kọ sí èyí tó jẹ́ ohùn Ọlọ́run. Àní ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ rí pé ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run ó dán mọ́rán. Nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, òun ní ìdarí Ọlọ́run ló ti máa ń jẹyọ.
Kò ń ṣe pé ìgbà téèyàn bá kàn ń wá ìdarí káàkiri. Ṣé rí i pé àwọn tó bá kẹ́ wọ́n ń wá ìdarí káàkiri kí mo fẹ́ gbègbèsè báyìí kọ́lọ́run darí mi, mo ń wá nǹkan tọ́lọ́run rò nípa rẹ̀, nǹkan tọ́lọ́run fẹ́ kí n ṣe nípa rẹ̀. Àwọn tó bá jẹ́ wípé nǹkan yẹn mú wọn lọ́kàn, nínú èdè Gẹ̀ẹ́sì á sọ pé wọ́n wà desperate. Àwọn tó bá ti wà desperate báyẹn, kí ni nǹkan tó máa ń ṣẹlẹ̀? Àwọn ni wọ́n máa ń jẹ́ ìjẹ fún àwọn wòlíì èké. Ó máa ń rọrùn láti tanrú àwọn bẹ́ẹ̀ jẹ nítorí pé wọ́n ṣáà ń wá ìdarí dandan dandan látọ̀dọ̀ Ọlọ́run ni. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ wípé nínú wípé wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, wọ́n ń bá Ọlọ́run ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run, kò ń ṣe pé wọ́n ń wá ohun káàkiri, àwọn yẹn gan-an ni wọ́n máa ń rí ìdarí Ọlọ́run. Ẹ jẹ́ ń fàpẹ̀rẹ̀, màá fàpẹ̀rẹ̀ méjì hàn ọ́ látinú Bíbélì. Ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 13. Ìṣe àwọn Àpọ́stélì orí 13. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkejì sí ẹsẹ̀ ìkẹta. Ó ní bí wọ́n sì ti ń jọ́sìn fún Olúwa, tí wọ́n sì ń gbààwẹ̀, Ẹ̀mí Mímọ́ wípé, ẹ ya Bánábà òun Sọ́ọ̀lù sọ́tọ̀ fún mi fún iṣẹ́ tí mo ti pè wọ́n sí. Nígbà tí wọ́n sì gbààwẹ̀, tí wọ́n sì ti gbàdúrà, àti wọ́n sì gbé ọwọ́ lé wọn, wọ́n rán wọn lọ. Níbẹ̀ yẹn, a rí wípé kò ń ṣe pé wọ́n gbààwẹ̀, wọ́n gbàdúrà nítorí pé wọ́n fẹ́ k'Ọlọ́run bá wọn sọ̀rọ̀. Rárá o. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìsìn wọn ni. Àwọn kàn ń gbààwẹ̀, wọ́n ń gbàdúrà, wọ́n ń bá Ọlọ́run rìn. Kí ni nǹkan tó sọ? Bíbélì sọ pé nígbà tí wọ́n ń ṣe yẹn lọ́wọ́, ó ní Ẹ̀mí Mímọ́ wípé, kò ń ṣe pé wọ́n ń wá ohùn káàkiri, kò ń ṣe pé wọ́n ń sọ pé dandan dandan Olúwa bá mi sọ̀rọ̀, Olúwa sí mi létí, Olúwa kí ló ń sọ, kí ló ń wí. Wọ́n kàn ń sin Ọlọ́run nítorí pé wọ́n fẹ́ Ọlọ́run. Nínú ìsìn tí wọ́n ti ń sin Ọlọ́run, ibẹ̀ ni ohùn Ọlọ́run ti jẹyọ fún wọn. Ìkíní nìyẹn. Èkejì, ó ní Sámúẹ́lì. Ẹ já wo ìwé Sámúẹ́lì kìíní, Sámúẹ́lì kìíní orí 3 láti àmáka ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 4. Ó ní pé ọmọ náà Sámúẹ́lì ń ṣe ìránṣẹ́ fún Olúwa níwájú Élì. Ọ̀rọ̀ Olúwa sì sọ wọ́n ní ọjọ́ wọn ní ìfihàn kò pọ̀. Olúwa pe Sámúẹ́lì, òun sì dáhùn pé èmi ni. Àrí báyẹn. Ó ní wípé Olúwa pe Sámúẹ́lì, ṣùgbọ́n kí Olúwa tó pe Sámúẹ́lì, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní wípé ọmọ náà ń ṣe ìránṣẹ́ fún Olúwa. Kò ń ṣe pé Sámúẹ́lì ló ń wá ohùn Olúwa káàkiri pé Olúwa bá mi sọ̀rọ̀. Kò tí ẹ̀ mọ̀ pé Ọlọ́run gan ló ń sọ̀rọ̀. Wo Élì gan tó jẹ́ àlùfáà nígbà yẹn, òun ló ṣẹ̀ sọ fún un, ló ṣẹ̀ jẹ́ kó mọ̀ wípé Ọlọ́run ló ń bá sọ̀rọ̀ nígbà tó sọ wípé ó ní kí n máa wí nítorí pé ìránṣẹ́ rẹ̀ ń gbọ́ pé nǹkan tí yóò sọ fún Olúwa nìyẹn. Élì ló ṣẹ̀ṣẹ̀ sọ fún un wípé Olúwa ló ń sọ̀rọ̀. Kò tí ẹ̀ mọ̀ pé Olúwa ló ń sọ̀rọ̀. Nítorí náà kò ń ṣe pé ó ń wá ohùn káàkiri. Síbẹ̀síbẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́ rẹ̀, ibẹ̀ ni Ọlọ́run ti bá sọ̀rọ̀. Ẹlòmíín wà tó jẹ́ wípé wọ́n fẹ́ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n wọn ò fẹ́ ṣiṣẹ́ fún Ọlọ́run. Wọn à ṣetán àti farajìn fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọn à ṣetán àti farajìn fún àdúrà, wọn à ṣetán àti farajìn fún ìwàásù ìhìnrere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan téèyàn ń ṣe láti sin Ọlọ́run, ṣùgbọ́n wọ́n ń wá ohùn káàkiri. Irú ẹni bẹ́ẹ̀ ó kàn fẹ́ sọ ara ẹ̀ fún di ìjẹ lọ́wọ́ àwọn alálùpàyídà àti àwọn wòlíì èké ni. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.